Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn ká níbì kan ni nípa àwọn oúnjẹ tí ó yẹ kí èèyàn máa jẹ láti prevent cancer or àwọn tó ní cancer, Ọlọ́run máa mú wa, tó jẹ́ kó máa jẹ fún àǹfààní ara wọn. First of all, wọ́n ní kale da, greens ni wọ́n ló da, garlic wọ́n ló da, turmeric wọ́n ló da kí èèyàn máa jẹ. Nǹkan kan wà tó ń pè ní quinoa, màá túbọ̀ kà á nípa ẹ̀, but wọ́n ló da láti máa jẹ. Wọ́n ní ó da láti pé ká máa jẹ sweet potatoes tí ẹni tó bá fẹ́ prevent cancer. Apples wọ́n ló da, walnut wọ́n ló da, pumpkin seeds wọ́n ló da, tomatoes wọ́n ló da. Dark chocolate, mo kà á náà, wọ́n ní dark chocolate is good for the health wise fún ẹni tó bá ní cancer àbí to prevent cancer. Salmon, because it's omega fat food, wọ́n ló da ká máa jẹ. Broccoli, wọ́n ní broccoli da. Green tea, wọ́n ló da ká máa mu green tea. So mo kàn ní kí n kàn go over some of the food. There's still more food tó ló da fún cancer patients or to prevent cancer. Upon all, ẹ jẹ́ ká mójútó ara wa. Tí ara wa, ó máa ń sọ̀rọ̀ fún wa nígbà míì, bí mọ́tò ni, ó máa ń sọ̀rọ̀ fún wa. Tí nǹkan kan bá wrong pẹ̀lú ara wa, ó máa sọ fún wa. Bí check engine ni ara wa jẹ́, bí ẹni pé à ń lo mọ́tò. Ẹ jẹ́ ká check ara wa. Ẹ jẹ́ ká máa lọ fún physical examination déédéé. Then tí doctor bá sọ pé ká ṣe nǹkan, ẹ jẹ́ ká ṣe. Ká má máa procrastinate. Tó bá ní oúnjẹ yìí kò dáa fún ara wa, ẹ jẹ́ ká avoid láti máa jẹ. Tó bá ní ọtí mímu kò dáa fún àgọ́ ara wa, ẹ jẹ́ ká avoid ẹ̀. Or ká máa mu sìgá, or ká máa mu òògùn olóró. Ẹ jẹ́ ká tọ́jú ara wa because health is wealth. Then ká jẹ oúnjẹ nísìn bí ẹni pé à ń lògùn ni, ká má bàa lògùn bí oúnjẹ lọ́jọ́ iwájú. Mo kàn ní kí n share ni just to be awareness. Kò sí ẹni tí ò ní cancer cells lára, wọ́n fi cancer ṣèyàn. Ìgbà míì ó máa wà genetic, bíi breast cancer. Ìgbà míì tí àwọn parents èèyàn bá ní, èèyàn lè ní. Blood pressure náà, glaucoma, táwọn parents wa bá ní, ìgbà míì a lè ní, but kì í ṣe dandan pé a máa ní. But lifestyle tá à ń live nísìnyí ó lè jẹ́ ká ní, because àìmọye nǹkan táwọn òbí wa wọn ò ní táwa ní, because àfọwọ́fà wa nígbà míì. Wọ́n á ní ká má ṣe eléyìí, a máa ṣe. Because then stress, àwọn parents wa nígbà míì wọ́n wá stress tó kọjá ẹ̀mí wọn, but a lot of us nísìn, nǹkan tí agbára wa ò bá tó la máa máa wá káàkiri. So stress náà ó máa ń fa cancer. Ọlọ́run máa mú wa. Ẹ jẹ́ ká bójútó ara wa. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀, and I will continue talking about it because every day I see new patients, I do home health, I go to my patient's house, then we do a lot of teaching. So that's why I love to teach people too. And teaching is not only for everybody out there, including me. Sometimes I'm teaching myself too, because we cannot pour from empty cups. So once I'm teaching people, I'm teaching myself. A máa ń fi gbogbo nǹkan kọ́gbọ́n ni. And Google wà bẹ́ẹ̀ for everybody, because for me, I Google most everything. If I go to my patient nígbà míì, màá rí oògùn míì tó ń lò, mi ì gbọ́ rí, mi ì dẹ̀ ní ṣakọ bẹ́ẹ̀ ni pé mo mọ̀. No, I will take my phone and Google it. Màá wo nǹkan tó wà fún, màá wo side effect ẹ̀, because tí mi bá mọ̀ nípa oògùn wọn, báwo ṣe fẹ́ teach wọn nípa oògùn wọn? And most of iṣẹ́ tá à ń ṣe with home health is medication reconciliation ló ń pè. You have to be able to teach them about medication tó ń lò. Then àrùn wọn náà, we focus on the àrùn. You have to have knowledge about a lot of diseases, because kí ni èèyàn ṣe home health fún? And o lè máa teach ara ìta náà kó má teach ara ẹ̀. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but jẹ́ ká listen to our body. A lot of time they talk to us like something is wrong.
So when we listen to our body, then we can focus on the thing that is wrong with us. Ká dẹ̀ lọ ṣe àmójútó lọ́dọ̀ doctor. Wọ́n á ṣe a lot of tests for us. Then especially over 50, there's some tests that you're supposed to do. For women, we're supposed to be doing our pap smear. We're supposed to be doing our mammogram. We're supposed to be doing osteoporosis checkup. So a lot of things. For men, prostate cancer screening, EKG screening, both for women and men, and a lot of vaccination like pneumonia vaccination, shingles. We're supposed to be on top of it. Ọlọ́run má mú gbogbo wa, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.